Ẹni tí fídíò yìí lè wúlò fún, tó bá rí fídíò yìí, mo fi Ọlọ́run bẹ̀, má join cult o. Say no to cultism. Kò sí àǹfààní kan ṣo báyìí tí cultism fẹ́ fún ẹ. Kò sí àǹfààní kan ṣo báyìí tí ìjoin ẹ̀wọ̀n ẹgbẹ́ òkùnkùn tó lè ṣe fún ẹ. Don't join cult. Say no to cultism. Kò sí skills tó fẹ́ rí ń bẹ̀ tó wúlò fún ẹ ní Nàìjíríà, tó wúlò fún ẹ l'abroad. Gúngò gọ́bẹ, skills wo ni nínú economy orí tá a tiẹ̀ wáyé? Kò wúlò. Má so mọ́ mi ẹ̀ sínú ẹkún ìpayín keke. Ó máa cultism, ó máa ń ṣẹ̀mí èèyàn kúrú ni. Wọ́n máa brainwash ṣe máa ní ẹ̀sìn mọ́ mẹ́sìn ṣe menstruation ẹ̀ tí wọ́n bá ṣe menstruation, lè wọ́n sì lè bí ọmọ mi náà. Àwọn kan slang wọn nìyẹn. Ọmọ olọ́fẹ́ bí tó fẹ́ dàbí ìwọ, tó fẹ́ dàgbà bí ẹ tó sẹ̀tì ẹ̀ ṣáàbí ipa abẹ́ ni wọ́n fẹ́ yà ni. Má join cult, má rìnrìn kùnrin kan wọ́n bá kú tó lẹ́yìn tó jọ wọn míì náà tó jọ ẹ̀kọ́ wọn plan ẹ̀ wọ́n kọ̀ bára wọn bẹ́ẹ̀ ní ìrìn kùnrin ọ̀rẹ́ tọ̀ wọn lọ. Má rìnrìn òru. Sórí rísí tèmi fi sọ fún ẹ ní wípé try lọ wo wàhálà tí mummy ẹ ṣe. Wọ́n push, wọ́n push ẹ, push, push, wo wàhálà tí ìyá ẹ jẹ. Ó jẹ́ nǹkan tó yẹ pé ìbànújẹ́ kan ló yẹ kó jẹ́ fọ́mọ tó yẹ pé ìyá ẹ epo ata ló wọ́n fi tọ̀ tó lọ́ ṣe cultism. Ìjà abẹ́lẹ̀ tàbẹ́lẹ̀ pa yìí, wọ́n ti sọ ìyá níyà sínú ẹkún ìpayín keke. Cultism ò dúró sórí ipò wà school nìkan. Lọ́wọ́ wọn àgbà, àwọn àgbà wo tó yẹ pé wọ́n ti ṣe tán láti 20, 30 years ago sí ẹ̀ tìjà kan síbẹ̀, ọmọ kan tó tiẹ̀ tó wọn tó ti bì nígbà tó ṣẹgbẹ́ òun ló padà lọ mú ẹni yẹn tó di bó yankari ẹ̀. Ó lọ lóyìnbó gan, kò sọ pé ó ti save. Ọjọ́ tó bá pàtó padà wà ló padà délé tíjà tún ṣẹlẹ̀, wọ́n máa tẹ́ sọ pé inú ọgọ́ máa dùn gan dáhùn pé wọ́n ti pẹ́ àgbà kíní kan ló máa pè ẹ́. Say no to cultism. Kò sí àǹfààní kankan bẹ́ẹ̀, kò sí skills tó fẹ́ jáfàní. Bí a tó bá yẹ kó dẹ̀ mọ kíní náà lónà, bí a lè lọ join army, ibi tó ti lè wúlò náà nìyẹn. Ìjà bandit ló délẹ̀ ní àgbúrò ẹ̀yìn kọ àtàyé àtẹyẹ àti àlórà àti pìsì gbogbo yín pátápátá ẹ̀ẹ́dùn kẹ́ẹ̀tì ẹ̀dùn yín gbọ́kọ́ ní àwọn confraternity o, àwọn ni wọ́n clear bandit, ISWAP àti Boko. Kò sí ìwúlò kankan bí ó kò máa mú ẹ̀mí ẹ̀, ó máa sọ ẹ̀mí ẹ̀ di kékeré ni, ó máa cut ẹ̀mí ẹ̀ short. Brother yìí, future ẹ̀ bright gan. Tó bá ní kò join cult, wàá rí ọmọ gbé, ọmọ tó fún àwọn àṣẹ big boy. My brother, tó bá hustle, wàá gbọ́ ọmọ tó clean. Tó bá hustle, ìbéèyàn dúdú ló sọ̀rọ̀ àǹdí ẹ̀. Tó bá jáde, wàá rí èyìnbó tó clean tó máa fọ́ fún ẹ nígbà tó ti ṣiṣẹ́, tó ti ní kú díẹ̀ lọ́wọ́. That should be your goal, not by girigiri o fẹ́ fà fẹ́ jagba ebi mo smart jù kò lè bí anything fún ẹ. Sórí obì tó forí sí, ah, ó ṣe Yorùbá, obì oko obì, àwa ló oko obì dáadáa. Obì tó bá já, tó bá wà ní kọ̀rọ̀ báyìí, tó lọ hide síbẹ̀, ọjọ́ tó máa rí obì, ó máa yanu ká obì tó tó ìwà yẹn báyìí. Yẹn mi lọ́wọ́ Yorùbá yẹn sọ pé obì tó bá forí sin òun ló ń gbó. Yẹn ní ìgbó tó bá ṣe jẹ́jẹ́ inú ayé, possibility wà kẹ́mi eégún. Sórí obì tó bá jáde sápá òun lélẹ́yìí, òun ìyá lóbì máa rí pé ah, ó ya asùnmọ̀ ya káwé àmàṣà ya káwálẹ̀ nìyẹn mi ìpè tó bá yí gidigidigidi ẹ̀mí ẹ̀ pew. Don't join cultism. There is no any gain in it. Preserve yourself. Anything that will involve any risk, calculate, involve yourself in a calculated risk. Cultism is not a good thing, my brother. Your future is bright. Say no to cultism today. God bless you.